DY Productions.
Àjàlá ló torí ìyàwó rẹ̀ tó rán mi níṣẹ́ ni mo ṣe fẹ́ jíṣẹ́ orin ewì tó lóyin nínú. Aya Olúwọlé, aya tó dángájíá, ẹkú ayẹyẹ. Ẹkú ayẹyẹ ọdún 10 tẹ́ ẹ ti jọ dìdílé aláyọ̀ tó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ìka tó bá tọ́ sínú múlẹ̀ èèyàn fi remú. Ọkùnrin àtàtà ló yẹ oníwà mẹ́wàá ìyàwó, obìnrin àtàtà ló yẹ onílàákàyè ọkọ, ọkọ tó mọ̀ọ́re ló yẹ onínúure aya, ìyàwó aláròjinlẹ̀ ló yẹ ọkọ oníwà tútù. Ọ̀pọ̀ ọkùnrin tẹ́ ẹ bá rí nípò alàgbà, ìwà ìyàwó wọn ló dùn tó dùn tí gbọ́ngbọ́n kan sí. Bí ọkọ bá dára tíyàwó ọ̀dà àti lọ síwájú a máa dogun. Ọkùnrin tó máa ń tọ́jú ìyàwó rẹ̀ ló yẹ lólùṣọ́ àgùntàn. Jehova Kẹ́mi Adéfúnkẹ́ Adéníran Àgbékẹ́, obìnrin àtàtà tó gbóríyìn lọ́wọ́ ọkọ rẹ̀, aya Olúwọlé, aya tó bìkítà, aya tó mọ iná dá, adúró tì ní aya, ìwà àpọ́nlé ń bẹ lọ́wọ́ ẹ̀ bíi kàsíàrà. Obìnrin tó bẹ̀rù Jehova ló gba ìyìn fún ara rẹ̀. Ẹ wá pẹ́rẹ́ obìnrin àtàtà bíi Sára nínú ìwé mímọ́. Aya Felix Olúwọlé Adéníran, ẹni tẹ̀mí aláròjinlẹ̀ ìyàwó tí múnú ọkọ olólùfẹ́ dùn. Aya Olúwọlé, ní 10th anniversary of wedding yìí, mo fẹ́ kẹ́ ẹ sọ ìrántí ọjọ́ ìkorò bíi dogbo. Mo fẹ́ rán yín létí ọjọ́ tíná ti jó lórí omi, ìgbà tó rú mú débi kọ́dà tábẹ̀bẹ̀ ọ̀ràn. Ẹ jẹ́ rán yín létí ọjọ́ tó lúwọlé ní ásídẹ́ǹtì tó sì le tí wọ́n fi fẹ́ ṣiṣẹ́ abẹ fún bàbá. Gbogbo ìgbà tí wọ́n fi ṣe operation ẹsẹ̀ fún wọn, adúró ti ní ìyàwó ń bẹ níbẹ̀ tó ń kó ṣùṣù rárá. Ká lọ́kọ ká láya, mo ní sótó ká fọlọ́lùfẹ́ ẹni ni. Adéfúnkẹ́ lárẹwà obìnrin tí dúró tọkọ bọ́sọyẹ́ bó sooru, àtàtà obìnrin, àtàtà ìyàwó tí gbọ́kọ níyì nípàdé, ọlọ́wọ́ síbí aya tọmọ bẹ́ẹ̀ ṣe jọjọ, àfínjú aya tí múléwu ní lọ. Àwọn obìnrin àtàtà bíi Sarah ń bẹ ní 2023 náà. Obìnrin bíi Sarah nìkan ò tó ká lọ́kọ Ábúráhámù nínú ìgbàgbọ́, bí ọkọ Kẹ́mi Àjàlá, ọmọ arówó yábùná, ọmọ arówó bàbá kẹrànjẹ, ọ̀làwọ́ ọkọ tó mọ rírì aya rẹ̀ dénúdénú. Felix Olúwọlé, ọkùnrin àtàtà tó ń dá aya lọ́rùn ní tòjò tẹ̀ẹ̀rùn. Ipò iwájú lọkọ mú nínú ilé tó dúró re, àbójútó nípa tara bó sì jẹ́ tẹ̀mí, ká tọ́jú aya ní gbogbo ọ̀nà ló mọ́kọ Adéfúnkẹ́ wuyì láwùjọ ọkọ. Ọkọ tó tẹpá mọ́ṣẹ́, alákínkanjú ọkọ, ó sì ti dàpẹ́rẹ́ àtàtà fún gbogbo ọkọ tó ń bọ̀ lẹ́yìn. Ọkùnrin làdá Olúwọlé, ọ̀pọ̀ iṣẹ́ ribiribi tẹ́ ẹ ti gbé ṣe ló mú kẹ́ ẹ rántí ọjọ́ ìyàwó sí rere. Ọ̀pọ̀ ìfaradà, ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́, ìfààyègbà, ìdáríjì ni ká máa mú sùúrù tó kún rẹ́rẹ́ ń ló ṣe jọ wípé ẹ kì í jà kankan, ṣùgbọ́n agbémọ́jà kan ò sí, ìjìnlẹ̀ ìfẹ́ ní mú ní gbàgbé ẹ̀ṣẹ̀. Ń ló ṣe yẹ ká fẹ́ ọkọ tó lè dáríjì ni bíi Tolúwọlé. Àìmọye ìgbàláyà wọn ti ṣe bí àwọn obìnrin ṣe máa ń ṣe. Ọ̀pọ̀ ìgbà lọ́kọ̀ owó bẹ̀. Ìdí ni wípé ibi táyà wọn dá sí làwọn ń wò lọ́jọ́kọ́jọ́. Ń ló ṣe jẹ́ wípé a lè tẹ̀lé àpẹẹrẹ wọn. Gbogbo ẹni tó bá ti láya, ọ̀pọ̀lọpọ̀ akitiyan ohun ìgbìyànjú nílé fi dùn ní yọ̀gbàyọ̀gbà. Bẹ́ẹ̀ ṣe jọ ń tọ́jú ara yín ni ẹ ṣe jọ máa ṣe o. Ìjùmọ̀sọ̀rọ̀ àtijọ́sìn ìdílé, lílọ sí òde ẹ̀rí déédéé, ìpàdé lílọ, wíwá àwọn ará lọ, ẹ máa gbàdúrà gidi, ọ̀rọ̀ rere àtiwà pẹ̀lẹ́, mímú èso tẹ̀mí dàgbà. Ọpẹ́lọpẹ́ rẹ Èdùmàrè. Èèyàn kì í fọgbọ́n ẹ̀tọ́ ìdílé. Ẹni tó bá lu ọgbọ́n tiẹ̀ ní kábùkù. Tọkọtaya tó bá lu ọgbọ́n ọmọ adarí hurun, ọgbọ́n ọmọ adarí hurun ní jẹ́lé wọn run. Ọgbọ́n Jèhófà tẹ́ ẹ lò ló mú kẹ́ ẹ dìdílé aláyọ̀ tó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Àwa kúkú lọmọ tí jíńjí, ọmọ tí lè ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìborí nígbàlà, idà ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́.
Ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ alákàn tútù ní yóò ní ilẹ̀ ayé. Ẹjí akẹ́fàyé kó tó bá sórí ẹni bí àparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùnjoyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Ṣebí ni wọ́n tún ti ránṣẹ́ pakéwì kan wá kọrin ewì yìí ní 10th anniversary of wedding tó dé wẹ́rẹ́. Ẹkú ayọ̀ yíyọ̀ ayẹyẹ. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Next year and many other years to come, we will keep celebrating your love. Ẹ̀yin olólùfẹ́ Adédayọ̀, ṣebí ẹ mọ̀ wípé ẹ ti lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, iTunes, Boomplay, Audiomack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ search fún DY Productions, DY Productions, ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Ẹ̀yin èèyàn tó ń gbọ́ mi fúngbà àkọ́kọ́, èmi Adédayọ̀ Ọmọ́tọ̀ṣọ́ Àmọ̀dá ló ń kọrin ewì lórí ọ̀rọ̀ lọ́kọláya. Mo ní tó bá wá ṣe wípé ẹ gba ti bí mo ṣe kọrin, ẹ jọ̀ọ́, ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni